Síbi tí yàwó lè gbéyàdé, ọ̀nà síbi tí sọ̀rọ̀ lè gbéyàdé láyé. Òun lọ̀rọ̀ Saheed Òṣùpá èyí tí ń lọ ń jò ní ọkùnrin kan láìpẹ́ yìí ní Saheed Òṣùpá.
Akramakumullah.
Àwọn àfáà wa bẹ̀rẹ̀ sí dírágì rẹ̀ ní ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa yóò dá kan mọ̀.
Masha Allah.
Ntọ́ yẹ kó kálukú ọ̀rọ̀ àrùn èyí tí ọ̀yà àrùn láàrùn wọn Saheed Òṣùpá ní ọlọ́lùkùrá ni òun ní sàkámàjì. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́ tó Òṣùpá wíyé ńgbà tẹ ẹ̀ mọ orin gbọ́. Èèyàn gbọ́ orin yé, èèyàn dẹ tí gbọ́ orin ni. Ẹni bá máa gbọ́ orin Saheed Òṣùpá, orin rẹ̀ ṣòro gbọ́, ó ṣòro understand, torí kọrin pẹ̀lú ìròyìn ni. Ẹni tí ó bá ní ìròyìn ò lè understand ti ń wí. Saheed Òṣùpá ò ní Àlùkùránì, kò pé Kùránì sàkámàjì. Ẹ̀yin lẹ tì í sí ilẹ̀, ẹ̀yin lẹ bá túnṣe ẹ̀ lọ ibi tí ò wí. Dédé ntọ́ bá sọ òun lẹ́ sọ.
Iyyakumullah.
Ọlọ́run sóògùn wọ́n dà ń tó Òṣùpá wí yẹn mọ́dẹ̀ tó láìkì ẹ̀ sí dáadáa pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, torí mo farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn. Àwọn àyè mo ní wọ́n pìlẹ̀ rẹ̀ fún mi, wọ́n farabalẹ̀ gbọ́ ní tó Òṣùpá sẹ́ni lọ́dọ̀ Ọlọ́run gan, ọ́ dájà àfáà mi lọ. Àfáà mi ni mo wí ní ìbáwọn àfáà ní tó ṣe ń gan, ó tún dáa ju àfáà mi lọ nínú àwọn míì tí wọ́n láwọn ń bu àwọn ń takò yìí. Ó lọ́ bẹ́ interview òun, according to bí mo ṣe gbọ́, ó náà wá ní kó wọ́n má sọ pé òun sóògùn ológun lòun tó wọ́n ń pè ológun ní interview ní a báwo lòun ò ṣe ní wíbẹ̀, òun ó ṣe máa ṣe nǹkan ní kọ̀rọ̀ tó wọ́n wá dé gbangba tó òun ò ní lè sọ pé òun ṣe. Mélòó àfáà ló ní kọ̀rọ̀ tó lè sọ ní gbangba pé kọ̀rọ̀ rèé?
Iyyakumullah.
Èyí tó lùpàṣẹ òun ọ̀dà àjọ àfà tó lójúbọ èṣù ńlé, ọ̀dà àjọ àfà tó ń sẹ́fà sínú ńlé, ọ̀dà àjọ àfà tó ní obì tí ń dànù ńlé, ó sì dé ta nígbà Kùránì kojú lọ. Òṣùpá wá ń wí pé ológun lòun, òun sógun. Ókè, òun sógun. Ọ wá ní pé gbogbo ẹ̀ mọ́lá Kùránì, mo ní báyìí, ó ti bá wọn. Irọ́ ni gbogbo mọ́lá Kùránì, gbogbo mo ní báyìí. Irọ́ ń parọ́ fún irọ́ ni, irọ́ ni gbogbo ẹ̀. Kèé ṣe Kùránì ló pè nírọ́. Àyíhádà kò tó bẹ̀ kó wí bẹ́ẹ̀. Tọ́lọ́ màpá Kùránì ràn wọ́n lọ́wọ́.
Masha Allah.
Òun ló sì deny Kùránì. Kò sì kò pé báyìí ní sàkámàjè. Àmàtúmọ̀ tó sùpá ń wí fún wa fà bẹ́ẹ̀ ń sáré jáde takò. Ẹ̀yin òun náà ní ń bá wí. Ẹ̀yin ní ń pè ní sàkámàjè kì í sàlùkùránì. Pé ẹ̀ ń fa Kùránì bojú. Ẹ sì ń ṣe nǹkan míì lábẹ́. Òṣùpá tó wí bẹ́ẹ̀, ẹ ti jọ pàdé ni, ó ti níbi ó ti bá ọ̀pọ̀ àwọn tó ń pera wọn láàfáà níta. Òṣùpá òun rìn inú ayé yìí rìn, ó sì jẹ́ ká yọ́ mà kó òun rìn nínú ayé. Ní wọ́n ń bá wọn àfáà tí wọ́n wò wípé Ọlọ́run ń bẹ lọ́ba abánilọ́rìn bọ̀, á padà sọ́dọ̀ Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ yín tí ń jẹ́ Kùránì, lọ́ba tó bá wọn náà pàdé nínú ìrìnàjò. Àwọn àyẹ̀wò ní ń pè ní sàkámàjẹ kì í sàlù Kùránì. Èyí bí ó yẹ kẹ́ ẹ gbọ́rọ̀ sínú rẹ̀. Tẹ́ bá tírèsì ọ̀rọ̀ tó ṣùpá sọ, Kùránì kì í pè ní sàkámàjẹ. Ó ti wá fèsì padà wípé òun ń ṣàbòsí, òun dẹ̀ jẹ́ ká yọ́ mà kó òun ń ṣàbòsí. Ẹ̀yin wá ń ṣàbòsí, ẹ̀yin ń fara pamọ́ sábẹ́ Àlùkùránì. Ẹgbẹ́ Àlùkùránì sílẹ̀, ẹ̀fà Àlùkùránì bojú. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Bàbá ni a tu lẹ́nu èyí táwa náà rí bojú ara wa rí. Amẹni alẹ́ pèlú àfa, amẹni tá a lè pèlú àfa. Àìmọye àfa àti ń sanwó ajá tí wọ́n ń bẹ́ fòkù. Àìmọye àfa àti ń bẹ nú múlẹ̀. Àìmọye àfa àti ń bẹ nú ẹgbẹ́ awo. Àìmọye àfa àti ń san ẹ̀jẹ̀. Àìmọye àfa tó ní sẹ́rẹ́lé. Àìmọye àfa tó lólúgbòhùn sólúgbòhùn sí ẹ̀jẹ̀ èèyàn sínú tí wọ́n fi ń ṣe ni. Nígbà àfa mi nínú ilé. Àmọ́ tí ò sínú tí wọ́n fi ṣe. Ó sùn pàdé wá jáde tó pera ẹ̀ ní pé olóògùn lòun. Káwárà àfa kan fún un náà wà lè jáde bẹ́ẹ̀, ó sì lè jẹ́wọ́ wípé ha olóògùn lòun o, òun fògùn kú sí àfa òun ẹ̀ ní rí láyé. Sọ́sùpọ̀ wá wúlò jù àfa òun lọ. Ó lè kó yín gan kọ́lọ́hún fẹ́rẹ́ jì. Ó sì lè sọ pé kìí ṣe mùsùlùmí. Mùsùlùmí ni, kò lè jáde, ò lè yọ kúrò Islam. Mùsùlùmí ni.
Akramakumullah.
Ògùn lọ́lọ́hún ṣe. Èyí tí ń ṣe ń pé ifá àwọn kò pé tóun bá jí làárọ̀ òun máa bọ ifá, kò wí bẹ́ẹ̀. Ó ní ifá tóun jí, ó ní ifá àwọn àjíkí, ifá àwọn àjíkí ohun ní ń pè bí wọ́n ti pè ìrìn àjò rẹ̀ ní ẹfílẹ̀ pẹ̀lú ìrìn àjò ẹ̀, ẹ sì fílẹ̀ pẹ̀lú sẹ́rẹ̀. Ọlọ́run sì nípa tẹ̀yàjẹ́ òun òfin sẹ́nìkan ká òun òfin saburú mẹ́nìkan, ẹ̀yin kẹ́ dájọ́ rẹ̀, Ọlọ́run lọ́lẹ́jọ́ ẹ̀. Àmì ìtawà mọ̀ ní wípé mùsùlùmí ni. Òun lọ́wọ́ sọ tiẹ̀ jáde. Òun mélòó àfa lọ́wọ́ sọ tí ń bẹ lábẹ́ rẹ̀ jáde. Ẹ̀yin ní pè ń sàkámàdì kì í sàlù Kùránì. Ẹ má wàá lọ má lù Kùránì lọ́hùn, ẹ wá lẹ́ torí ẹ̀ fèsì ẹ̀ fà ya. Òun kò tiẹ̀ nígbà fún yín tọ́rọ́ mọ̀ yín pé tí ń bẹ lọ́wọ́ yín èsì tọ́rọ̀. Gbogbo àfa kì í wí, gbogbo àwọn àfa kì í wí bẹ́ẹ̀. Bá tọ́ pépé tẹ́ ẹ dààmú ẹ̀, wọ́n bá padà mẹ́sàn-án méjì nínú yín, ara yóò balẹ̀. Ẹ gbọ́sùn ni àdìtúláyé yìí ọlọ́lọ́dà pẹ̀lú àṣírí rìsáàtì ayé mo ṣe débẹ̀ o. Mo rí bí ìtàn pa abẹ́rẹ́ gún iyán tá ń jẹ nínú ẹ̀mí, mo ti ríran wo débì kan, mo rí bí ìtàn fòwú ọmọ aláǹtakùn sódókọ̀ o. Mo ti rìnrìn arẹ sáàyè ìdí rẹpẹtẹ, mo dá irọ́ màá débi pé mo mọ̀ òtítọ́. Ṣé ọ̀rọ̀ eré lẹ́rọ̀ kọ́ bá débẹ̀ ni? Ah, ó ní mo olóhùn débi tí wọ́n fi abẹ́rẹ́ gún yán, èrè kékeré yóò débẹ̀. Ìyá wa jáde ológun lòun, ẹ̀ wá nígbà náà gbèrè lólógùn. Ṣé ń jọ́ kọ́ yóò fún yín? Ẹ̀yin òrórí kẹ́ mọ̀ pé ní àjò ti jìnnà. Nínú ẹ̀mí mo ti ríran wo débi kan, mo rí bí tán fún òwò ọmọ àwọn fáńsì Òṣùpá nù.
فلا تجزى لأهلك بل كم أبقيت في الخيرات.
Àwọn èèyàn Òṣùpá nù. Yọ̀dà wọn kọ́ sí. Nínú ẹ̀mí mo ti ríran wo débi kan, Mo rí bíi tán fún òwú ọmọ aláǹtakùn sódókọ́ ó dà nílẹ̀ yìí. Ibi wọ́n ti fi òwú aláǹtakùn sódókọ́ ń bẹ nílẹ̀ yìí jọ̀ ìmọ̀ bóyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí. Nílẹ̀ yìí bẹ́ẹ̀ pé òwú aláǹtakùn ni wọ́n yẹ sódì di odókọ́ ń bẹ nílẹ̀ yìí tá a bá kékeré níjọ́. Òṣùpá náà wà lóun náà rìn débẹ̀. Ọlọ́run ti rìn ìrìn aré sáyé ìdí rẹpẹtẹ. Ọlọ́run ìrìn aré ni ẹ̀ẹ̀mẹ́ta pé ìrìn aré àwọn ìrìn tó jìnnà lọ́yẹ̀ bẹ́ni tó bá débẹ̀ Ọlọ́run yóò dé ni. Ọlọ́run ti wá débẹ̀ òun dá yìí rọ̀mọ̀ débi pé mo ti tán. Ó ní bàbá gbé rọ́wọ́ àwọn mọ̀ mo tó òun mọ̀ ìrìn àjò rẹ̀ jìnnà ni. Báwa lè jáde sọ bẹ̀ pé onírìn àjò ni mí, ẹ̀jẹ̀ akí wípé olóòótọ́ ni wọ̀nyí. Mélòó àfa àti ìrìn àjò ayé tí ò lè jáde sọ? Ìwọ ni bàǹtẹ́ bẹ́ndì rẹ̀ yìí, ìwọ ló kírun wa, ìwọ ló ń dè ń bẹ lára rẹ̀, ìwọ ló ṣáájú fún wa, ìwọ ló ní ìròyìn tó ń ṣáájú fún wa, ìwọ ló mú títà nulẹ̀ pẹ̀lú tó fi lò lọ jáde sọ fún wa yìí. Ó sì ń kírun fún wa, sì ń pè ọ ní ìmáàmù, à ń pè ọ láṣáájú, à ń pè ọ ní kàlífà, à ń pè ọ láàbà, à ń pè ọ ní sẹ́wù. Nǹkan kí nǹkan ní sì ń bẹ lára rẹ̀ yìí.
Ẹ̀ ń ra mọ́tò lọ́dọọdún ni ibi tẹ́ni ó ra mọ́tò ẹ̀ lè sọ.
Ìwọ ló ní àdó yìí, àdó ní ń bẹ lára rẹ̀ yìí, wọ́n ló sì ń ṣe wáàsí fún wa pẹ̀lú àdó. Ẹlẹ́gbàdo sára tí ń ṣe wáàsí fún wa tá a gbọ́ wáàsí pẹ̀lú ẹ̀, tí ó sì lè jáde wípé àdó ń bẹ lápò òun tóun fi sára. Àyè bẹ̀kọ́ àwọn ẹnìkan tóun lè jáde wípé òun ṣe báyìí, ẹni pé òun tọ̀hún gan níwájú Ọlọ́run ó ju ẹnì kejì tá a wí wọn lọ. Wọ́n àbọ̀jà fa tẹ́lẹ̀ gbogbo àwọn nǹkan yìí, ẹ má jẹ́ a máa fa tí ọba yìí a máa fa mọ́ láì jẹ́ òṣùpọ̀ ní mistake.
Adamallahu hayata Saheed Òṣùpá.
Ọmọ ibi tí ń lọ kẹ́ mẹ́nu kúrò mẹ́kẹ́ gbàgbé ọ̀rọ̀ tiẹ̀ kẹ́ kọ́ ọmọ máa sáyé tiẹ̀ lọ. Ibi àti lọ́tà ti padà síbẹ̀ ni wípé bí ìdààmú bá báyàn láyé, téèyàn bá rí ìṣòro láyé, èyí ò ní débi tí ó yẹ kó rìn dé. Ìṣòro tí ó gbé ọrìn débi tí ò sí Ọlọ́run, Ọlọ́run má gbé ọ níbẹ̀. Àgbàlùkọ́ láàmì ni Ọlọ́run ọlá Muhammad Rasulullah. Ọ̀rọ̀ Saheed Òṣùpá tá a sọ yìí kì í jẹ́ pé legalize oògùn, àmọ́ àwọn ológun sáà ń bẹ pẹ̀lú wa nílùú. Ìlú òní mẹ́tò ológun kọ́ra àwọn tó lọ́ba ọba ológun, ọba ológun sì ní àjọ lọ́wọ́ kàní, ọba ológun àlọ́ mọ́sálásí ń kírun, ọba ológun sì ní ẹ̀sìn kírun, ọba àṣegùn. Àbáwọn ológun lọ́ba ni ẹnìkan ológun lòun ẹ̀hẹ́ ara wọn nù. Èyí ò mí nìkan mọ́sálásí kí wọ́n mọ́ mọ́sálásí kírun, ó sì lóun ọ̀pá yẹn wọn ọba tìyẹn jẹ́, ẹ̀yọ́ bá ti ba tìyẹn jẹ́ ẹbí yóò wúlẹ̀ fọlọ́. Ìṣẹ̀dá kó wà tọ̀tọ̀ ni ẹlòmíì ò ní lu nǹkan kan, ayé ló sì rọrùn fún aláṣilẹ̀ títí tí èkú.
Masha Allah.
Ẹlòmíì sì ní bí ọba jẹ́ ayé kọjá ìbò kọ́ pàápàá Ọlọ́run tí sọ fóun dé. Ìbọn Ọlọ́run ni kò síbi tọ́lọ́run yẹn fara pamọ́ sí. A lè gbèjọ Ọlọ́run, àti lè wádìí Ọlọ́run. Èdè tó bá máa ń bẹ náà lọ́mọ.